Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni ẹ wà yìí. Ohun tí a máa sọ lénìí, ó fẹ́ jọmọ́ ọ̀rọ̀ MC Olúọmọ àti Koko Zaria. Àmọ́ kí tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ ohun tí Koko Zaria sọ nípa MC Olúọmọ.
Ó ti borí. Ó ti borí. Ó ti borí. Jẹ́ kó mọ̀.
Aṣọ ìbora ṣojú jẹ́ kó mọ̀.
Ẹsẹ̀ wà nìyẹn.
Ọmọ olóòmù gégégé gè.
Bàbá yín ti dé.
Mo rò pọ́lọ́mù ẹni.
Mo ta ni ìyá wọn náà arọ náà máa gbé arọ.
Ó gbé fọ́nfọ́n lọ́hùn ọrùn ṣe kí ni kó mọ́.
Ṣé ẹ ti rí Koko Zaria súnmọ́ bí? Ṣe rí àwọn nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká máa kẹ́kọ̀ọ́ lé lórí. Tẹ bá ń jà, ò túmọ̀ sí wípé kó máa fi èébú ara kó máa fi bú MC Olúọmọ. Lóòótọ́ ò dárúkọ MC Olúọmọ, àmọ́ gbogbo èèyàn ló mọ̀ wípé ẹsẹ̀ ń dun MC Olúọmọ. Fún wípé ó tiẹ̀ fi èébú ara bu wípé arọ ló máa mú, mo nígbàgbọ́ wípé ohun tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Kò sóhun tó le tí kì í dẹ̀rọ̀ nínú ayé yìí. Kò jẹ́ sí kí ọ̀rẹ́ méjì wà kíjà má sí láàrin ẹ̀yin méjèèjì. Tíjà bá wà, ẹ lo maturity láti fi make sure pé ẹ settle matter yẹn. Tó o bá jẹ́ ní settle, má sọ nǹkan tó jẹ́ wípé tíjà bá máa parí, o ò ní lè wojú ẹni yẹn mọ́ torí nǹkan tó ti sọ. Tá a bá wo gbogbo bí ìwà àti MC Olúọmọ ṣe jọ máa ń ṣe, kò sẹ́ni tó lè mọ̀ wípé nǹkan tó wà ńlẹ̀ yìí ó lè dá wàhálà alẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ arábìnrin kan bí ex-wife Koko Zaria pé MC Olúọmọ ó bá ń jọ ńlájọṣepọ̀, wípé nǹkan tó fa ìjà láàrin ẹ̀yin méjèèjì nìyẹn. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ̀yin méjèèjì ẹ ti wà mature. There is a way that both of you can settle this matter. Mi ò ní ó máa settle, mi ò ní kò ní settle, but ọ̀rọ̀ tí Koko Zaria sọ sí MC Olúọmọ wípé arọ ló máa mú, ohun tí ò dá ni. Ẹ má jẹ́ ká tanra wa. Koko Zaria ní láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Màá fẹ́ kí a play fídíò ìyàwó Koko Zaria tó jẹ́ ex-wife ẹ̀, bóyá ex-girlfriend ẹ̀ tó bímọ fún, baby mama ẹ̀, tó ń sọ wípé Koko Zaria fẹ́ bà òun lórúkọ jẹ́ nítorí àwọn nǹkan kan. Màá fẹ́ kájọ jókòó, kájọ analyse fídíò yẹn. Bọ̀ èyí tó ń dùn èmi lọ́kàn jù òun ní ọ̀rọ̀ tí Koko Zaria sọ sí MC Olúọmọ, torí ó bà mí lọ́kàn jẹ́. Kò ń ṣe wípé ó dùn mọ́ MC Olúọmọ bó ṣe ń rìn yẹn, bọ́lá òun ṣe sọ pé ó máa ṣe rí nìyẹn. Ọ̀gá ẹ̀jẹ̀ ni ó jẹ́ gbà fún ní kọ̀rọ̀ ní gbangba. Tíjà bá dé, kò sí kíjà má dé láàrin àtọ̀rẹ́ méjì, kò sí. But tí a bá lè fi maturity parí ẹ̀, òun ló máa jẹ́ kí a lọ síwájú lórí gbogbo nǹkan tá à ń ṣe. This life full of challenges. We must face it either we like it or not. I think this is a challenging time for MC Oluomo, and MC Oluomo need to understand that. That is life. And Koko Zaria need to understand that. That is life. We must face the reality. Ọ̀rọ̀ nípa Láwórì tó kọ́ sí ìjà láàrin wọn, èyí tó jẹ́ kí Ọláìyá Igwe kó settle matter, ó tún dákun ni. Wípé èmi rí Ọláìyá Igwe gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ àgbàlagbà láàrin wọn láti settle issue yẹn, kò jẹ́ kí ó koná mọ́. Ẹ jẹ́ ká play fídíò ìyàwó Koko Zaria, bóyá ex girlfriend ẹ̀ àbí baby mama ẹ̀. Ẹ jẹ́ ká play fídíò yẹn kẹ́ lè mọ nǹkan tó fa ìjà láàrin MC Olúọmọ àti Koko Zaria gangan.
Aṣọ péńpé lèmi máa ń wọ̀, torí ẹ̀ ló ṣe ń pè mí láṣẹ́wó. Aṣọ kékeré nígbà tí mo wà Nàìjíríà gan, everybody knows me. Mi ìmọ̀ bó ṣe ń wọ ṣòkòtò, short gown ni máa ń wọ̀, short skirt ní gbogbo aṣọ tí máa ń wọ̀. Ó nítorí pé o èmi aṣọ kékeré lèmi ń wọ̀ kiri o, wọ́n ti dó èmi pa ní gbogbo Amẹ́ríkà o, wọ́n ti dó èmi pa ní gbogbo Amẹ́ríkà o. But èmi wá jẹ́ kí ìwọ Zaria kó o mọ̀ lẹ́ni wípé ìgbésí ayé tèmi da, torí èmi ò fẹ́ ìyàwó inú ilé ẹ. Under your nose náà ti ń dóyàwó inú ilé ẹ, náà ti ń dókúdí. Kúdí ń wọ jàlábíà náà ló ń dókúdí nínú under your nose náà fi ń bá Kúdí sùn. Mo fẹ́ kó o mọ̀ yẹn dájú pé ìgbésí ayé tèmi da, ìgbésí ayé tèmi sàn. Tó bá ṣùọ̀ fún Kúdí, ẹni kó jáde, because Kúdí Zaria gan mọ̀ náà. Mo ti sample ẹ̀ nínú fídíò ẹyọ kan tí mo ní lọ́wọ́. Nínú 18 videos tí mo ní, mo fún ní sample. Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, ẹ̀mí ẹ̀ bọ́ ni. Ó mọ̀ wípé, ó mọ̀ pé èmi ò láìkí mi máa bá tèèyàn jẹ́ o.
Torí ẹ̀ mo ṣe bá a keep àṣírí ẹ̀ bọ̀. Ńgbà tó wá wò wípé o fẹ́ tarnish image mi, ẹ̀yin kájọ continue, kájọ kúkú tarnish image wa kémi èmi mọ̀ pé o ńgbà tí Zaria ń bọ̀ wá sílé ayé, kò gba ṣọ́ọ̀tì ju o, torí pé o ò lè kà, o ò lè kọ. So o believe wípé anybody, even gan ìgbà tí ọmọ Zaria gan kọ̀ Zaria jáde pé kò tọ́jú òun, Zaria ní láti máa sọ fáwọn èèyàn wípé, ah, ọmọ òun fóun ní fans ni, ó ń jẹ́ káwọn èèyàn follow òun, ó ń jẹ́ káwọn èèyàn follow òun, because kò gbaṣọ tìjú bọ̀ látọ̀run. Zaria lè bàyàn jẹ́, Zaria lè bring èèyàn down láti òkè désàlẹ̀. Kò Zaria ò ní kọ̀ pé bóyá oṣù òun lóore. Zaria tó lè wò mí nígbà tí gbogbo yín sọ pé ó bí 3 MC, táwa lè mi, táwa lè mi, táwa lè mi, táwa lè mi. Nígbà tèmi àti ẹ́ńdẹ̀tì, ìwọ ló sọ pé ìyàwó ilé ẹ ṣìṣìnà ló ń ṣe, pé ọ̀nà ìjọ kan ó nà Kúdí báyìí, ó nà Kúdí bí ẹni máa kú nínú ilé báyìí, ó nà báyìí, gbogbo ẹnu ẹ wú báyìí. Kúdí sá lọ sọ́dọ̀ MC, ó sá lọ kákà gbogbo àwọn èèyàn tó rí wọn, ó sáré, ó sá, wọ́n sọ fún mi, ó sá lọ sọ́dọ̀ MC. MC o, Zaria ti fẹ́ pa àwọn o, ó lẹ́yìn ilẹ̀ ń dòun o. Irọ́ dẹ̀ ní o, irọ́ ló pa o, torí pé ó fẹ́ kí MC bá Zaria jà. Ó máa ń parọ́, òun àtìyàwó ẹ̀, wọ́n máa parọ́ mọ́ lílé, wọ́n máa parọ́ mẹ́lẹ̀, wọ́n máa bà tèèyàn jẹ́. Tó bá ti ṣúọ̀ fún ẹ, tó bá ṣúọ̀ fún ẹ, wá ṣe DNA Khalid. Tó bá tún ṣúọ̀ fún ẹ, àwọn ìbejì ẹ jọ tó wá ṣe DNA wọn. Èmi máa jẹ́ kó yí àwọn aráyé pé baby factory ni Gistlover gan. Mo rí pé Gistlover gan fẹ́ tú àṣírí yín nígbà kan, tó ní pé àwọn kan wọ́n lọ rọmọ ní baby factory. Gbogbo yín pọ̀, ẹ mọra yín, gbogbo ẹ̀yin tẹ́ rọmọ ní baby factory, ẹ bí ìbejì fake ní gbogbo ìbejì tẹ́ gbé dání. Ọjọ́ ọjọ́ kan, ẹ̀jẹ̀ àwọn tó làwọn ọmọ yẹn máa wá béèrè, wọ́n máa wá gbà àwọn ọmọ yẹn lọ́wọ́ yín lọ́jọ́ kan. Ṣó ti yé yín? But allegation tó fi kan èmi ló jẹ́ kémi wá síta pé you said I'm dating MC Olúọmọ. Má ta ní ṣe image mi, Zaria. Àwọn tó bá mú ẹ kàn fà ẹ létí, torí tí n bá fi lè, tí n bá release bọ́ǹbù ẹyọ kan, ìgbésí ayé ẹ ti bàjẹ́ tán pátápátá. Social media yìí máa di èèwọ̀ fún ẹ láti máa wá. Tí gbogbo èèyàn bá ti sọ̀rọ̀ wá nírọ́ náà pa. Ọláìyá Igwe sọ̀rọ̀, gbogbo yín mú Ọláìyá, ẹ mú un bú ẹni pé torí àtẹnujẹ. Everybody kọ́ làtẹnujẹ. Ṣé ẹ mọ mọ́tò tí mò ń lò lamẹ́ríkà ni? Mo ra mọ́tò mi, Lexus mi. I bought my Lexus $17,000. Kẹ́ẹ̀la etí yín, gbogbo èèyàn kọ́ la látẹnujẹ. Iṣẹ́ ìlágùn mi lèmi ṣe, iṣẹ́ sweat mi lèmi fi ra mọ́tò tèmi gùn. Lexus tí mò ń gùn, ẹ lọ ṣẹ́ $17,000, 17,000 ni mo sọ fún yín o. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ máa sọ pé àtẹnujẹ, gbogbo èèyàn kọ́ la látẹnujẹ o. Àwa ń ṣiṣẹ́, ẹni bí mo ṣe làgùn, iṣẹ́ ìlágùn wa, iṣẹ́ inú snow, iṣẹ́ inú òòrùn lèmi fi ń jẹun, lèmi fi ń mí. Ṣé ó ti yé yín? Èmi o, èmi Awele o, mọ́tò 17 mi ì tí lówó, torí pé mi ò tún lówó nìyẹn o, torí pé iṣẹ́ kékeré mo tún ṣe o, òun ló jẹ́ kí n ra mọ́tò $17,000. Ẹ lọ ẹ mọ iye tó ń ṣe dọ́là ń sìn. Dọ́là is ₦1,500. Ẹ wá 1,550, ẹ wá lọ times ẹ times $17,000. Kẹ máa kí gbogbo yín, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ máa fẹ́ lọ sọ pé à torí pé àtẹnu bóyá MC ń fún lówó. MC, èmi ti above gbogbo kémi máa kí máa sọ pé kí lágbájá kan fún mi lówó. Tí MC bá fún mi lówó, mo yọ̀ sí wọn, torí bàbá sọmọ ni, torí bàbá sọmọ ni. Zaria ò tọ́jú Khalid, Zaria ò tọ́jú àkọ́bí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fàkọ́bí ẹ̀ kó kọlù bàbá ẹ̀ dá, gbogbo yín lè pè yẹn máa bọ́ sórí ẹ̀, torí èmi lèmi mọ̀ òótọ́ pé kò tọ́jú ọmọ yẹn. Mi ìdẹ̀ lè ti torí ẹ̀ kí n bá MC jà, torí wípé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ó sọ fún àkọ́bí ẹ̀ pè mí náà. Àkọ́bí ẹ̀ sọ pé ó ní ẹ pé dà pé Àwílé ó dà pé MC làwílé máa bá lọ o. Wáyé tí mi ṣe ní bá MC lọ nígbà tí everything tight fún mi, nígbà tí everything tight fún mi, tọmọ mi wà kékeré, ẹnì kan ṣoṣo tí mo rí láyé lọ́run is MC Olúọmọ. MC Olúọmọ nìkan ni mo rí nígbà tí mo wo ẹ̀yìn, tí mo sọ fún ìyá mi wípé, "Ah, ìyá mi, ṣé mi ní máa padà bọ̀ wá sílé báyìí?" Mọ̀mísí mi ní, "Dúró síbẹ̀, ò ní wá sílé, ṣáà dúró síbẹ̀, Ọlọ́run máa ránú sí ẹ." MC Olúọmọ tí Zaria ò fẹ́ kó máa bá mi ṣe, torí kò fẹ́ kí ìyàwó ilé ẹ̀ bínú sí ni o, torí ó mọ̀ pé Kúdí, òun àti Kúdí wọ́n fẹ́ nura wọn pa. Tí Kúdí bá fi lè rémi àti MC papọ̀, ó máa nà pa, wọ́n á fẹ́ para wọn pé so o sì ń bí Awele sọ̀rọ̀. Kò ní mi àti ẹnìyàn àdẹ̀ fẹ́ra mú. Mo ti move on pẹ̀lú life mi ní 20, mo ti marry, I'm legally married, I'm legally married in America. Mo ti marry, mi ì wá ọkọ, mi ì fọkọ mọ́. Even gan ọmọ mi gan, mi ì mọ̀ bóyá Khalid gan lè rí Zaria gan kó dá Zaria mọ̀, torí kò mọ̀ ní bàbá. Ẹni tí mò ń fẹ́ ló mọ̀ ní bàbá. Wọ́n máa sọ pé ẹ̀yin Yorùbá lẹ máa ń ti ọmọ sọ́kùnrin lọ́rùn pé ó gbá, I must collect money o, I must collect owó oúnjẹ o. Amẹ́ríkà ló ń pè bí Ọlọ́run fa Amẹ́ríkà rọ̀ wá lọ́rùn.
A dẹ̀ máa kéré oko délé lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run fún Amẹ́ríkà mo rọ̀ mí lọ́rùn. So èmi o, mo wá wá sórí social media láti jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí Zaria àti Esabod ń sọ wípé ó ń dóyàwó ẹ̀ tó wà l'Amẹ́ríkà, baby mama ẹ̀ tó wà, èmi ò ń ṣèyàwó, baby mama ẹ̀ tó wà l'Amẹ́ríkà ó ń do MC. Ah, irọ́ ni Zaria ń pa mọ́ MC. Ah, Zaria ò bẹ̀rù Ọlọ́run. Mo wish pé kẹ́ mọ̀ Zaria. Zaria ló ní pé kán fọ́ ìgò màtẹ́ mọ́ Láwórí lórí. Gbogbo yín dẹ̀ ń believe, ẹ̀ dẹ̀ ń believe ọ̀rọ̀ tí Zaria ń sọ. Zaria ẹ̀ mọ Zaria tó wà, àwa làwa mọ́ra wa. Zaria, gbogbo obìnrin industry ló ti lóhun ti bá sùn tán. Gbogbo obìnrin inú industry ló ti bá sùn tán. Àní àlọ́ ọmọ kan tó ó lọ́mọ kan tó tiẹ̀ ń fẹ́ ní industry o, nìyẹn náà bá ń sapá lingilingi, lòun náà sọ pé ẹ ó ní 1,000, ó ní 1 million lòun ń send sí Khalid. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ní kí Zaria bá mi mú proof ibi tó ti fún Khalid 1 million. Zaria tó lè ra kẹ̀kẹ́ dà kẹ̀kẹ́, mo ṣe ra kẹ̀kẹ́ fọ́mọ mi ni, mo ṣe ra kẹ̀kẹ́ fọ́mọ mi. Zaria ò lè ra bicycle kékeré. Èlò náà ta bicycle Amẹ́ríkà? $156. Zaria ò rí kẹ̀kẹ́ kékeré gan, kéré gan, kò rí pátárà fún Khalid rí. Khalid is 7 good years tí ṣe rí kò mọjọ́ bẹ́ẹ̀ de Khalid. He just kò mọ anything nípa Khalid, kò mọ nǹkan kan nípa Khalid, kò mọ anything ní even gan. Ìgbà tẹ́mísì gan máa sọ pé awílẹ̀ jọ jẹ́ kíkẹ́ ká Zaria máa bá Khalid sọ̀rọ̀. Tó bá bá Khalid sọ̀rọ̀ ní September lẹ́ni, ó tún di another December next year kó tó tún rí Khalid bá sọ̀rọ̀. So ẹ jẹ́ kí n wá sọ nǹkan tó máa wá ń ṣe tó bá wá di pé òun wà níbi tí MC Olúọmọ wà. Nǹkan tí Zaria máa ń ṣe lélẹ̀, tó bá di pé òun ibi tí MC Olúọmọ wà táwọn èrò pọ̀ nbí, á wá ṣe báyìí: "Ah, ọ̀gá, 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 ẹ̀ rí Khalid ni mo fẹ́ pe Khalid ń sìn, ẹ máa wọ ọmọ yín ọ̀gá." Kò lówó tó fẹ́ fún o, because MC ló máa padà fún Khalid lówó. Kò sówó tó fẹ́ fún Khalid. Ó kàn máa nítorí pé kò sówó tó fẹ́ fún Khalid. Níbo ló ti fẹ́ rówó? Owó wà lọ́wọ́ ẹ o, ìwọ̀nba change wà lọ́wọ́ ẹ o, ìwọ̀nba 10,000, 10,000 ló lágbára, ìjọ 100,000, ìjọ 5,000, ìjọ 20,000, ìjọ 5 5 naira. Àwọn owó tí Zaria máa fi ń tọrọ nìyẹn. Tó bá tí Zaria bá lọ party, owó tẹ bá rí tí Zaria bá ná, MC ló gbé fún o, MC ló gbé fún o, MC ló gbé fún o. Kò dẹ̀ tiẹ̀ níná lójú agbo gan, kò ní náwó yẹn lójú agbo. Ó ń lọ torí pé tó bá MC ló máa tún gba yàrá fún room MC máa tún gbà fún gbogbo wọn. Àwọn luxurious room yẹn, àwọn tó masters bedroom yẹn ló máa ń gbà fún wọn. MC ló máa tún sanwó, MC ló máa sanwó yàrá, MC ló máa tún sanwó ọmọ tó máa gbé sùn. Ẹ̀rí pa ayé, ṣé ayé ò bàjẹ́? MC ọ̀hún náà ló wá. MC tó ní kó má bá mi ṣe lénìí, mi ní sọpọ́ lọ́hùn náà ló mú MC, because àwọn náà ò fẹ́ bá mi ṣe náà tẹ́lẹ̀. Àwọn náà, no, àwọn náà fẹ́ wọ́n wò pé torí no, mo mọ rí tẹ̀mí tí ó ṣe fẹ́ bá mi ṣe, torí Zaria ni àtìyàwó ẹ̀, wọ́n fẹ́ kán bínú, torí MC nífẹ̀ẹ́ Zaria, ó like Zaria dákú, ó ti nífẹ̀ẹ́ jù. Ìwọ tó bá bá Zaria jà, tí Zaria bá fi lè rojọ́ fún MC, MC ò ní bẹ́ẹ̀ ṣe mọ́. Ká wò wípé ah, o ti bọ́ ọ̀rẹ́ òun jà, kí ló ń fẹ́ máa bẹ́ẹ̀ sọ mọ́? But ọlá ìyàwó MC àǹtí Aisha lèmi jẹ lèyẹn wò pé ah, láyéláyé ò lè táwélé dànù. So gbogbo everything tí Zaria bá ń sọ lórí social media, mo fọ Ọlọ́run bá tó dá mi ṣe ẹlẹ́rìí, Ọlọ́run bá tó dá mi ṣe ẹlẹ́rìí, òun lẹ́lẹ́rìí mi. Irọ́ ńláńlá ni Zaria máa ń pa. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ nílé ayé yìí, Zaria ò tọ́jú ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.